Ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù, Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, ògo ìyìn ọlá ní fún orúkọ mímọ́ rẹ títí ayérayé. Psalm 104. Yẹ ká ṣí Bíbélì wa sí Psalm 104, page 31, verse 31, 32 àti 33. Psalm 104, verse 31, 32 and 33. Ògo Olúwa láíláí, Olúwa yóò yọ̀ ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó bojú wo ayé, ó sì wárìrì, ó fi ọwọ́ kan òkè, wọ́n sì rú èéfín. Verse 33. Èmi ó máa kọrin sí Olúwa nígbà tí mo wà láàyè. Èmi ó máa kọrin ìyìn sí Ọlọ́run mi ní ìgbà ayé mi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọlọ́run tó wà láyé láàyè, Ọlọ́run tó wà láàyè síbẹ̀. Ọlọ́run tó ní ògo, Ọlọ́run tó ní ìyìn, Ọlọ́run tó ní ọlá, Ọlọ́run tó ní agbára. Bíbélì wípé ó bojú wo ayé, ayé sì wárìrì. Ó fi ọwọ́ kan òkè, àwọn òkè sì rú èéfín. Àdúrà mi láàárọ̀ ni pé Ọlọ́run náà tí a wá bá yóò fọwọ́ kan àwọn ìṣòro ayé wa lónìí. Àwọn ìṣòro ayé wa yóò sì di àwátì lórúkọ ńlá Jésù Kristi. Orí ọ̀fẹ́ ńlá ló jẹ́ láti ti lè kọrin sí ọba àwọn ọba, pé a ò sí níbi tí wọ́n ti ń kọrin ẹkún, níbi tí wọ́n ti ń kọrin arò, ká wà níbi tí a ó ti kọrin ìṣẹ́gun láti fi yin ọba àwọn ọba. Ọlọ́run tó mú rírí jáde fún wa nínú àìrí. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀ pẹ̀lú gbogbo ipá àti agbára wa. Ẹ jẹ́ ká fi ọpẹ́ àti ìyìn fún ọba àwọn ọba. Olúwa, mo dúpẹ́ pé ó kà mí yẹ ní òní mọ́ àwọn alààyè, àwọn tí ó máa kọrin ògo, àwọn tí ó máa kọrin ìyìn sí orúkọ rẹ. Olúwa, mo dúpẹ́ wípé ó kà mí yẹ ní àárọ̀ yìí, ní ọjọ́ tuntun yìí, mọ́ àwọn alààyè tí ó máa kọrin ìyìn, tí ó máa kọrin ògo, tí ó máa kọrin ìṣẹ́gun. Ayérayé ò ṣe é torí pé ó kà wá yẹ mọ́ alààyè. Òkú ò lè kọrin ìyìn, òkú ò lè kọrin ìṣẹ́gun láàrin àwọn ọ̀pọ̀ ènìyàn láàárọ̀ yìí tí ó máa kọrin ìyìn, tí ó máa kọrin ògo, tí ó máa kọrin ìṣẹ́gun. Ayérayé ò ṣe é, ọmọ Ọlọ́run ò ṣe é, ẹni àgbà ọjọ́ wọn ni lọ́run tó pọ̀ ní ògo àti ọlá, pé ó kà wá yẹ mọ́ alààyè, mọ́ àwọn tí ó kọrin ìṣẹ́gun ní àárọ̀ yìí. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ó ní èmi ó máa kọrin sí Olúwa nígbà tí mo wà láàyè. Ìyẹn ni pé òkú ò lè kọrin sí Ọlọ́run, alààyè ló lè yin Ọlọ́run. Gbogbo alààyè níbi tí a wà láàárọ̀ yìí, ẹ jẹ́ ká gbóhùn wa sókè. Ọlọ́run tó jí wa sí ayé, Ọlọ́run tó pa wá mọ́ nínú ewu òru, ẹ jẹ́ ká gbóhùn wa sókè, ká sì bẹ̀rẹ̀ sí kọrin ìyìn sí ọba àwọn ọba. Ẹ jẹ́ ká kọrin ìyìn sí Ọlọ́run wa. Ẹ ṣeun Jésù. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Àdúpẹ́ Jésù tó fanú rẹ̀ dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. À ń dúpẹ́ Jésù tó ń fanú rẹ̀ dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀ o, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Àdúpẹ́ Jésù, àdúpẹ́ o tó fìfẹ́ ńlá rẹ̀ dá wa sí. Ọpẹ́ ló yẹ Jésù tó fìfẹ́ ńlá rẹ̀ dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra.
Jésù wo nínú àánú rẹ̀ o, bàbá fìfẹ́ ńlá dá wa sí. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, ọmọ Ọlọ́run. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Àdúpẹ́ Jésù tó fàánú rẹ̀ dá wa sí bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ó ṣé Jésù tó fàánú rẹ̀ dá wa sí. Àdúpẹ́ Jésù tó fìfẹ́ rẹ̀ dá wa sí bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Kàbíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Kàbíyèsí rẹ̀, Ọlọ́run ìgbàanì. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà bàbá. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Kàbíyèsí rẹ̀, Ọlọ́run àjùbà rẹ̀. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé ẹ̀mí mímọ́. Kàbíyèsí rẹ̀, Ọlọ́run mojúbà rẹ̀ o. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà bàbá mi. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Kàbíyèsí rẹ̀, Ọlọ́run tó dá wa sí. Yálì kúbá sí láyà. Kàbíyèsí rẹ̀, Ọlọ́run tó ń bá wa ṣe. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọ́ba kò ní pẹ̀kun, ọba láéláé. Kàbíyèsí rẹ̀, Ọlọ́run àjùbà rẹ̀. Mo bá búbú níwájú ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, bàbá fún aláìní bàbá, ọkọ fún gbogbo òkú ayé. Ọlọ́run tó lọ kánrin kése, Ọlọ́run tí ò ní bẹ̀rẹ̀, Ọlọ́run tí ò lópin. Ó yá kandaya, ní kandaya, ó sandaya, ẹ máa yí kárí mú sindaya. Ọlọ́run tó ní gbogbo ayé, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba. Kàbíyèsí rẹ, Ọlọ́run mojúbà rẹ. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà bàbá mi, ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láíláí. Haúsá mọyì ọba wọn ń ṣe ráńkà dédé o. Ìgbò mọyì ọba wọn ń ṣe Chineke dị mma. Èmi mọyì rẹ, Ọlọ́run àwọn ọlọ́run o. Haúsá mọyì ọba wọn ń ṣe ráńkà dédé o.
Bó mọ iyì rẹ, wọ́n ń ṣe Chineke dị mma. Èmi ọmọ Yorùbá, mo mọ iyì rẹ ò bàbá. Mo ṣe kábíyèsí rẹ. Kábíyèsí o, ẹ ṣé o. Ẹ jẹ́ ká gbé òṣùbà fún ọba àwọn ọba, Ọlọ́run tó kún fún ògo àti ọlá, Ọlọ́run tó ní gbogbo ògo. Ah. Ká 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 kábíyọ̀sí o, ò ṣé o. Arúgbó ọjọ́, Ọlọ́run mi, bàbá mi, Ọlọ́run tó le, Ọlọ́run tó pọ̀, Ọlọ́run tó fine, Ọlọ́run tó handsome, kábíyèsí fẹ́. Ká ká kábíyọ̀sí o, ó ṣé o. Ọmọ Ọlọ́run ó máa ṣe o, ó ṣe o. Arúgbó ọjọ́ ó máa ṣe o, ó ṣe o. Alágbára ó máa ṣe o, ó ṣe o. Jésù ṣe o, ó ṣe. Ọkọ mi ṣe o, ọ̀rẹ́ mi ṣe o, bàbá mi ṣe o, ẹ̀gbọ́n mi ṣe o, olùwòsàn mi ṣe o, ó ṣe o. Bàbá ń tọ́jú mi lójoojúmọ́, Jésù ń tọ́jú wa lójoojúmọ́. Bàbá tọ́jú wa lójoojúmọ́. Ọlọ́run ìyanu ó ń tọ́jú wa lójoojúmọ́. Ẹ jọ̀wọ́ yẹn sí Ọlọ́run ẹni bàbá ń tọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run ìyanu ó ń tọ́jú wa lójoojúmọ́ ayé o. Bàbá ń tọ́jú wa lójoojúmọ́. Olùtọ́jú ẹ̀mí ènìyàn ó ń tọ́jú wa lójoojúmọ́ ayé o. Bàbá tọ́jú wa lójoojúmọ́. Amen, amen, amen. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ jẹ́ ká pe ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run tó ń tọ́jú mi, Ọlọ́run tó ń tọ́jú ọmọ, Ọlọ́run tó ń tọ́jú ọkọ, Ọlọ́run tó ń tọ́jú aya, Ọlọ́run tó ń tọ́jú mi lójoojúmọ́. Mo fi ọpẹ́, mo fi ìyìn, mo fi ògo fún Ọlọ́run fún ìtọ́jú àti ààbò tí ò ṣe fowó rà. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run alágbára, Ọlọ́run tó ń tọ́jú ayé wa lójoojúmọ́, Ọlọ́run tó ń tọ́jú ọmọ wa lójoojúmọ́, Ọlọ́run tó ń tọ́jú ìdílé wa lójoojúmọ́. Ó oríkà ilima sẹ́ńdàyà. Ọlọ́run tó ń tọ́jú mi lójoojúmọ́, tó ń tọ́jú omi ara mi, tó ń tọ́jú ẹ̀jẹ̀ ara mi, tó ń tọ́jú ayé mi, tó ń tọ́jú ohun gbogbo. Olúwa, mo fi ọpẹ́ fún ọ. Olúwa, mo fi ọpẹ́ fún ọ, torí pé ìwọ ni olùtọ́jú ẹ̀mí mi, ìwọ ló ń bá ń tọ́jú ọmọ, ìwọ ló ń bá mi tọ́jú ọkọ, ìwọ ló ń tọ́jú agbo Ọlọ́run, ìwọ ló ń tọ́jú ẹbí, ìwọ ló ń tọ́jú ara. Ó jẹ́ kó rí fún ayé wa bí èṣù ṣe fẹ́ kó rí. Olùtọ́jú ọmọ ènìyàn, Olúwa, ògo ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀, ìyìn ní fún orúkọ rẹ̀, pé bí èṣù ṣe fẹ́ kó rí, bí àwọn ìránṣẹ́ èṣù ṣe fẹ́ kó rí, ó jẹ́ ó rí bẹ́ẹ̀ fún ayé mi. Olúwa, mo bá búbú níwájú rẹ, mo dúpẹ́, mo fìyìn f'Olúwa, mo máa dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọ́n torí mi rajà o lọ́wọ́ bàbá òní pósí èèmà sandaya. Àdúpẹ́, àfìyìn f'Olúwa. Olúwa ò ṣe, arúgbó ọjọ́ ò ṣe, òkú ìtọ́jú wa gẹ́gẹ́ bí ọmọ rẹ, òkú ìtọ́jú wa gẹ́gẹ́ bí ìdílé Kristi. Olúwa, òkú ìtọ́jú wa gẹ́gẹ́ bí agbo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ pọ́lọ́run ló ń tọ́jú yín, pé kì í ṣe tọ́níkì tẹ́ ẹ mú ló ń tọ́jú yín, pé kì í ṣe sọ́jírì tó ṣe ló ń tọ́jú ẹ, ní Olúwa ò ṣe toró ń tọ́jú mi lójoojúmọ́. Arúgbó ọjọ́ ò ṣe torí pé ò ń tọ́jú àwọn ọmọ wa lójoojúmọ́.
Ọmọ Ọlọ́run, ó ṣe é torí pé a rí ìtọ́jú àti ààbò. A dúpẹ́ torí pé ó ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká pé agbára àti wíwà láàyè Ẹ̀mí Mímọ́ wá, pé wá sínú ayé rẹ ní àárọ̀ yìí. Ẹ̀mí Mímọ́ ló lè ràn ọ́ lọ́wọ́. Ní Ẹ̀mí Mímọ́ o, wá ràn mí lọ́wọ́ láti gbàdúrà gbàyọrí ní àárọ̀ yìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, wá darapọ̀ mọ́ mi láàárọ̀ yìí, wá ràn mí lọ́wọ́ nínú àdúrà àárọ̀ yìí. Ẹ̀mí Mímọ́, wá ràn mí lọ́wọ́. Ẹ̀mí Mímọ́, wá gbé mi wọ̀. Ẹran ara ò lè gbàdúrà, ẹran ara ò lè ṣiṣẹ́ ẹ̀mí. Ó máa rí ní kùmà sí ń dàyà. Ẹ̀mí Mímọ́ o, ó yá, máa bá iṣẹ́ rẹ lọ, máa ṣiṣẹ́ rẹ láyé wa, láàrin wa. Ẹ̀mí Mímọ́, máa ṣiṣẹ́ rẹ, máa ṣiṣẹ́ rẹ, máa ṣiṣẹ́ rẹ, máa ṣiṣẹ́ rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀. Ní ohun tí ò ní jẹ́ kí àdúrà mi ó gbà, Ẹ̀mí Mímọ́, mú kúrò ní ayé mi, mú kúrò, mú kúrò ní ayé mi láàárọ̀ yìí. Ohun tí ò ní jẹ́ kí àdúrà mi ó gbà, Ẹ̀mí Mímọ́ o, mú kúrò ní ayé mi, mú kúrò ní ayé mi, mú kúrò ní ayé mi. Ọlọ́run Ẹ̀mí Mímọ́, fi ìtara àti agbára rẹ fi darapọ̀ mọ́ wa ní àárọ̀, fi bá wa gbàdúrà papọ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa, tẹ́ ọwọ́ báyìí sí ọba àwọn ọba pé Ọlọ́run ìbùkún, bùkún fún mi ní àárọ̀ yìí, kò sì fún mi ní ọ̀run tó ṣí sílẹ̀. Olúwa, mo ti dé bí mo ṣe ń dé ní ọjọ́ tuntun yìí. Bàbá mi, bùkún fún mi ní àárọ̀ yìí, fún mi ní ọ̀run tó ṣí sílẹ̀. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ó arúgbó ọjọ́ o, bàbá, ẹ dìde pẹ̀lú agbára yín, ẹ fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀. Bá a ṣe tún padà wá ní àárọ̀ ẹ̀ láti wá fi ìmoore wa tàná hàn, láti fi wá kó mánà tuntun ní ọjọ́ tuntun. Bàbá, ẹ fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀. Ẹ ṣí ọ̀run ìbùkún àgbọ̀ngbẹ, ẹ ṣí ọ̀run ìrànlọ́wọ́ ní àárọ̀ ẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ ṣí ọ̀run ìwòsàn ní àárọ̀ ẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣí ọ̀run ìgbéga ní àárọ̀ ẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣí ọ̀run ìgbéníjà ní àárọ̀ ẹ̀. Kẹ́ ẹ gbé wá níjà kẹ́rù ò bá wá, kẹ́ ẹ gbé àwọn èso wá níjà kẹ́rù ò bá wọn. Ó Olúwa, ṣí ọ̀run ìrànlọ́wọ́ ní àárọ̀ ẹ̀, ìrànlọ́wọ́ láti ìwọ̀ oòrùn, ìrànlọ́wọ́ láti gúúsù, ìrànlọ́wọ́ láti àríwá, ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹni tá a mọ̀, ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹni tá a mọ̀, ìrànlọ́wọ́ òjijì. Olúwa, ṣí ọ̀run yẹn láàárọ̀ yìí. Olúwa, ṣí ọ̀run yẹn. Olúwa, ṣí ọ̀run ìrànlọ́wọ́ ní àárọ̀ yìí fún wa, kẹ́rù kò bá wa. Olúwa, ṣí ọ̀run ìrànlọ́wọ́ ní àárọ̀ yìí. Nínú àdúrà láàárọ̀ yìí, ní tèmi ò ní ṣòro ṣe lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Nínú àdúrà tó ń sọ ẹ̀gàn dògo, nínú àdúrà tó ń fún ènìyàn ní ẹ̀rí, tèmi ò ní ṣòro ṣe ní orúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Tèmi ò ní ṣòro ṣe lórúkọ Jésù Kristi. Gbàdúrà yẹn nínú àdúrà ní àárọ̀ ẹ̀. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ Ọlọ́run. Tìran mi ò ní ṣòro ṣe, ìdílé mi ò ní ṣòro ṣe, tàwọn ọmọ mi ò ní ṣòro ṣe. Ó nínú àdúrà láàárọ̀ ẹ̀, ó yá ní mo rí ahọ́n mi bọnú ẹ̀jẹ̀ Jésù, mo rí ahọ́n mi bọnú ẹ̀jẹ̀ Jésù, mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi, mo fi ṣe aṣọ ìbora ní àárọ̀ ẹ̀. Mo rí ahọ́n mi bọnú ẹ̀jẹ̀ Jésù, mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi, mo fọ́n sí àyíká, mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi, mo fọ́n sí gbogbo agbègbè mi. Mo rí ahọ́n mi bọnú ẹ̀jẹ̀ Jésù. Mo ní ìṣẹ́gun ní àárọ̀ yìí nípa ẹ̀jẹ̀ Jésù. Sọ bẹ́ẹ̀ nínú àdúrà ní àárọ̀ yìí, mo ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Mo borí ní àárọ̀ yìí nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ogun àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo borí, ó borí, ó borí, mo borí, a borí láàárọ̀ yìí lórúkọ Jésù. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Hallelujah. Àdúrà kan bẹ tí Olúwa ní ká gbà. Ó kàn ẹ́ o, kò kàn ẹ́ o, ìwọ ṣáà ti gbà á. Mọ̀ pé bí Olúwa ó ṣe fi ọ̀rọ̀ àti ìran hàn èmi ó yàtọ̀, ajínrere lèmi. Ìwọ lè má rí nǹkan tèmi bá rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Arábìnrin kan bá mi sọ̀rọ̀ about 2-3 days ago. Wọ́n fẹ́ kí n máa ṣàánú wọn. Èmi kì í máa ṣàánú ènìyàn bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n fún yín ní idà tẹ́ ẹ máa fi bẹ́ orí ọ̀tá yín dànù. Mo ní ẹ sọ pé Ọlọ́run, Ibi tí ogun yẹn farapamọ́ sí tó ti ń jà mí, Olúwa sí iná bọ̀bẹ̀. Ẹbí mi ni ẹni náà ṣe ló dákẹ́ pé, ha, Olúwa, irú àdúrà wo rèé? Ha, ibo ló látún ti rí irú àdúrà báyìí? Ní ó dà, ẹ ṣí Bíbélì yín, ẹ lọ sínú ìwé Ẹ́sítà, ẹ lọ sínú ìwé Ẹ́sítérì orí 9. Àbábẹ̀rẹ̀ àdúrà ìdá méjì péré ni mo fún wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí mo ṣí méjèèjì fún wọn, mo ní ó yá, ẹ lọ sí Psalm 50 verse 3. Kí ni ó sọ fún yín bẹ́ẹ̀? Ó ní Olúwa ń bọ̀, iná ó máa ṣíwájú rẹ̀, iná ìdájọ́. Ní kí iná yẹn kó lọ síwájú wọ báyìí, kó lọ ṣe ìdájọ́ àwọn ọ̀tá rẹ̀. Àwọn àdúrà mi àyẹ ẹlòmíràn lẹ́nu á wò pé àkìlódé wáyé tán máa gbàlú àdúrà bẹ́ẹ̀. Wọn pé ajínrere ni èmi. Àdúrà tèmi bá gbà, ó gbọ́dọ̀ mú ìtúsílẹ̀ wá, ó gbọ́dọ̀ mú ẹni tó wà ní òkùnkùn jáde sínú ìmọ́lẹ̀. Kì í ṣe àdúrà butter and bread. Torí náà báyà àdúrà ìkan ẹ̀, bóyá kò kàn ẹ́, ìwọ ṣáà ti gbà. Ní oṣó ilé wa, àjẹ́ ilé wa tó fi ìyà jẹ mí. Oṣó ilé wa, àjẹ́ ilé wa tó ń fi ìyà jẹ mí, tó ń fi ìyà jẹ mí, ẹ fi ayé mi lọ́rùn sílẹ̀ lónìí. Ẹ gbẹ dànù lórúkọ Jésù. Oṣó ilé wa, àjẹ́ ilé wa tó ń fi ìyà jẹ mí, àìlíkúrí máa ṣe ń dàyà. Arákùnrin kan bẹ níbí, oṣó ilé, oṣó ọkùnrin yẹn ló fìyà jẹ. Màá àìlíkúrí máa ṣe ń dàyà. Oṣó ilé wa, àjẹ́ ilé wa tó ń fi ìyà jẹ mí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fi ayé mi sílẹ̀, ẹ gbẹ dànù lórúkọ Jésù, ẹ gbẹ dànù. Oṣó ilé wa, àjẹ́ ilé wa tó ń fi ìyà jẹ àwọn ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fi ayé àwọn ọmọ mi sílẹ̀, ẹ gbẹ dànù lórúkọ Jésù. Oṣó ilé ọkọ, àjẹ́ ilé ọkọ tó ń fi ìyà jẹ ọkọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fi ayé ọkọ mi sílẹ̀, ẹ gbẹ dànù, ẹ gbẹ dànù, ẹ gbẹ dànù, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè ọmọ mi lẹ̀, ẹ gbẹ dànù, ẹ gbẹ dànù, ẹ gbẹ dànù, ẹ gbẹ dànù lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Kò sẹ́ni tó wà inquisitive gan tó èmi gan fúnra mi. Ní kété tí ẹ̀mí mímọ́ fún mi ní àdúrà yìí, mo ní Olúwa, kí ló dé? Bo ni oṣó tún ti ń ṣiṣẹ́ lálẹ́ nínú ọ̀tọ́dún ìtúnṣe bẹ̀rẹ̀? Ẹ ṣí Bíbélì yín sínú Ìṣe àwọn Àpọ́stélì. Ìṣe àwọn Àpọ́stélì orí 8. Ìṣe àwọn Àpọ́stélì orí 8. Ẹ jẹ́ ká wò ó, ẹsẹ̀ 9 dé 12. Ṣùgbọ́n ọkùnrin kan wà tí à ń pè ní Símónì, títí máa ń ṣe oṣó ní ìlú náà, tó sì máa ń jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria. A máa wí pé ènìyàn ńlá kan ni òun. Bóyá ó gbàgbọ́ àbí ó gbàgbọ́, bí oṣó ti ń yọ ìlú Samaria lẹ́nu, oṣó kan àjẹ́ kan ń bẹ nínú ìdílé rẹ tó ń yọ ìdílé yẹn lẹ́nu. Oṣó kan àti àjẹ́ kan ń bẹ tó ń yọ àlàáfíà rẹ lẹ́nu. Ìwọ ni ó máa gbàdúrà ní àárọ̀ yìí, tí gbogbo ibi tí a fi ìpìlẹ̀ wọn sọlẹ̀ sí, tí gbogbo pẹpẹ wọn àti gbogbo àbá wọn yóò túká, yóò sì di asán. Gbọ́ bí ẹ̀mí mọ́ ti kọrin ìsinmi ní etí ní oṣó ilé wa, àjẹ́ ilé wa, gbọ́rọ̀ Ọlọ́run, ẹ padà lẹ́yìn mi, mo pariwo, ẹ padà lẹ́yìn mi, mo pariwo. Oṣó ilé wa, àjẹ́ ilé wa, gbọ́rọ̀ Ọlọ́run, ẹ padà lẹ́yìn mi, mo pariwo, ẹ padà lẹ́yìn mi, mo pariwo. Oṣó ilé ọkọ, àjẹ́ ilé ọkọ, gbọ́rọ̀ Olúwa, ẹ padà lẹ́yìn mi, mo pariwo, ẹ padà lẹ́yìn mi, mo pariwo. Oṣó ilé ọkọ, àjẹ́ ilé ọkọ, ògbóni ilé ọkọ, èmèrè ilé ọkọ, gbọ́rọ̀ Olúwa, mo pariwo, ẹ padà lẹ́yìn mi, mo pariwo, ẹ padà lẹ́yìn mi, mo pariwo. Oṣó ilé wa, gbogbo oṣó ilé wa, Àjẹ́ ilé wa, ẹ gbọ́rọ̀ Ọlọ́run, ẹ padà lẹ́yìn mi. Mo pariwo, ẹ padà lẹ́yìn mi. Mo pariwo, ẹ padà lẹ́yìn mi. Mo pariwo, ẹ padà lẹ́yìn mi. Mo pariwo. A ó pe orúkọ Jésù Kristi nígbà mẹ́ta. A ó pe Ẹ̀mí Mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ó wí pé oṣó ilé wa, àjẹ́ ilé wa tó ń yọ ayé ọmọ mi lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ padà, ẹ padà lẹ́yìn mi, ẹ padà lẹ́yìn ọmọ mi. Oṣó lẹ́yìn yọ, ó yọ iṣẹ́ rẹ lẹ́nu. Olúwa wí bẹ́ẹ̀ pé oṣó kan àti àjẹ́ kan yọ iṣẹ́ rẹ lẹ́nu. Ènìyàn kan bẹ níbi tí oṣó ń yọ iṣẹ́ rẹ lẹ́nu. Àwọn ènìyàn ìka ń yọ iṣẹ́ rẹ lẹ́nu. Yàlí kalimu sindaya. Ẹ pariwo, ẹ pe orúkọ Jésù pẹ̀lú ipá. Ẹ pe Ẹ̀mí Mímọ́ kó dá sí ọ̀rọ̀ yìí. Ẹ wí pé oṣó ilé wa, àjẹ́ ilé wa tó ń yọ ayé mi lẹ́nu, tó ń yọ ọ̀rọ̀ ìwé ìgbélú mi lẹ́nu, tó ń yọ ìrìn àjò ayé mi lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ padà lẹ́yìn mi, ẹ gbẹ́ dànù, ẹ gbẹ́ dànù, ẹ gbẹ́ dànù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ ńlá Jésù Kristi. Oṣó ilé wa, àjẹ́ ilé wa, èmèrè ilé wa, ògbóni ilé wa, tilé ìyá, tilé bàbá, tìyàwó bàbá, yàlíkùrí màsíndà, ti ẹnu iṣẹ́, tinú ìpè, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ padà lẹ́yìn mi, ẹ gbẹ́ dànù, ẹ gbẹ́ dànù, ẹ gbẹ́ dànù, ẹ gbẹ́ dànù. Oṣó ló ń yọ ọ́ lẹ́nu, àjẹ́ ló ń yọ ọ́ lẹ́nu, ló ń yọ ọmọ rẹ lẹ́nu, ló ń yọ iṣẹ́ rẹ lẹ́nu, ló ń yọ àgọ́ ara rẹ lẹ́nu. Yàlí kúrí máa sì ń dàyà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ padà níbi tẹ́ bá ṣe dé, ẹ gbẹ́ dànù, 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 ẹ gbẹ́ dànù. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ṣùgbọ́n ọkùnrin kan wà tí à ń pè ní Símíọ́nì tó máa ń ṣe ìṣe oṣó. Àwọn oṣó ń bẹ ní orílẹ̀-èdè ìtajọ ń ṣiṣẹ́ papọ̀. Pẹpẹ èṣù ń bẹ nínú yàrá ẹlòmíràn. Mo rí ìkan wò ní last year, ẹ̀rù bà mí pé nínú irú ilé ní kíndí báyìí ní pẹpẹ èṣù wà. Mo wo gbogbo àwọn ará àdúgbò yẹn pé ah, ẹ kú ogun, irú pẹpẹ báyìí wà ní àdúgbò yìí. Lẹ́ẹ̀mọ́ lọ jẹ Whataburger, lẹ́ẹ̀mọ́ sáré mu kọ́fí àti wáfù ní early morning. Ah, pẹpẹ èṣù ò sí ní abẹ́ igi mọ́, orí sẹ́fùn ló wà, nínú briefcase náà ń gbé sínsìn. Gbàdúrà sí Ọlọ́run. Ọkùnrin kan dàbí Símíọ́nì lẹ́nu iṣẹ́ rẹ̀. Ọkùnrin kan dàbí Símíọ́nì nínú ìrìn àjò ayé rẹ̀. Ọkùnrin kan bá ọ ṣiṣẹ́ pọ̀, obìnrin kan bá ọ ṣiṣẹ́ pọ̀ tó dàbí Símíọ́nì yìí. Kígbe ní àárọ̀ yìí, ìlàkàtà áìlì mùsùlùmí ó ọ̀run yóò mì, ayé yóò mì, a ó gbọ́n àwọn ènìyàn ìkàdànù. Yàlí kàpọ̀ síndàyà. Ẹ kígbe sí Ọlọ́run. Oṣó ni, àjẹ́ ni, èmèrè ni ló wà nídìí ọ̀rọ̀ mi àti ìṣòro mi. Olúwa kọlù wọ́n. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ pẹ̀lú ìjì rẹ, ẹ kọlù oṣó, ẹ kọlù àjẹ́, ẹ kọlù èmèrè, ẹ kọlù ògbóni, agbára òkùnkùn kó agbára òkùnkùn tó bá yọ ọmọ mi lẹ́nu, tó ń yọ ayé mi lẹ́nu, tó ń yọ ọkọ mi lẹ́nu, tó ń yọ ìpè mi lẹ́nu, ẹ kọlù wọn lórúkọ Jésù. Ẹ kọlù wọn, ẹ kọlù wọn, ẹ kọlù wọn. Jẹ́ kí wọ́n rí ìkọlù agbára Ẹ̀mí Mímọ́. Jẹ́ kí ìjì Olódùmarè kó tú wọn ká dànù. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Èyí tí a wí yẹn, àṣẹ Ọlọ́run gùn, ẹ̀jẹ̀ Jésù fi àṣẹ sí, ìyanu kó tẹ̀lé. Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 425.
Orin 425, page 381. Máa ṣiṣẹ́ lọ, má ṣàárẹ̀, fi ayọ̀ jíṣẹ́ bàbá rẹ. Báyìí ni Jésù ṣe láyé, kò wá yẹ káwa kó ṣe bẹ́ẹ̀. We shall be blessed in Jesus' name. La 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 la. Máa ṣiṣẹ́ lọ, má ṣe ṣàárẹ̀, fi ayọ̀ ṣiṣẹ́ bàbá rẹ̀. Báyìí ni Jésù ṣe láyé, kò àyè káwa kó lè ṣe bẹ́ẹ̀. La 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 la. Máa ṣiṣẹ́ lọ, kì í ṣe lásán, òfò ayé lèrè ọ̀run. Bí aráyé kò fẹ̀yìn ọ́, yìnyín Jésù ju tènìyàn lọ. Máa ṣiṣẹ́ lọ lójoojúmọ́, òkùnkùn ayé fẹ́rẹ̀ dé. Múra ṣiṣẹ́ múṣẹ́ sọlẹ̀, kó bá lè gba ọkàn rẹ là. Púpọ̀ púpọ̀ láwọn tó kú tí wọn kò ní ìrètí ọ̀run. Gbé iná gbàgbọ́ rẹ̀ máa dán, máa fi sí òkùnkùn ayé. Máa ṣiṣẹ́ lọ, máa gbàdúrà, fọgbọ́n wá àwọn tó sọnù. Jáde lọ sópópó ọ̀nà, rọ àṣàkó láti wọlé. Máa ṣiṣẹ́ lọ, máa yọ̀ pẹ̀lú, lẹ́yìn iṣẹ́ wọ ó sinmi. Ó fẹ́rẹ̀ gbóhùn Jésù náà, yóò ké tantan pé èmi dé. Àmín. Orin yẹn kún fún agbára lọ́pọ̀lọpọ̀. Ó ní kí o máa ṣiṣẹ́, kí o má ṣe ṣàárẹ̀. Èmi gba àdúrà ní orúkọ Jésù Kristi pé ohun tó máa ń mú kí ènìyàn ṣe àárẹ̀, àárẹ̀ ara, àárẹ̀ ẹ̀mí, àárẹ̀ ọkàn kò ní bàlẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ohun tó máa ń mú kí èèyàn má fi ayọ̀ ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ò kì í gba halfway, kì í gba 45%. Ó ní máa fi ayọ̀ ṣiṣẹ́ bàbá rẹ. Báyìí ni Jésù ṣe láyé. Máa fi ayọ̀, ayọ̀ tá a fi máa ṣiṣẹ́ bàbá wa, Olúwa kó gbé wọ̀ wá lórúkọ Jésù. What are we talking about this morning? We started it in our Yoruba section, and we're going to continue right from there. We are talking about evangelism. Evangelism. The one Yoruba people call Ìyìnrere. What are you? What is your part in evangelism? What is our part? Let's begin to thank the Lord this morning. Let's begin to appreciate Him. Yeah, He is the King of Kings and the Lord of Lords. And he has called us into His glorious presence. Worship and appreciate Him this morning. Father, Lord, I thank you. I worship you. I give you praise, honor, adoration, because you are the King of Kings. You are the Lord of Lords. You are the Lord God by yourself. Thank you, Lord, for drawing us into prayer. Thank you for drawing us into your grace. Thank you for the great deliverance you have commanded for us. Thank you for you fashion us. David said, "I am fearfully and wonderfully made." If you believe you are fearfully and wonderfully made, lift up your voice and say, "Thank you, Lord. You created me beautifully, wonderfully. Oh, thank you, Lord. You make me in your own image. I give you praise." Give the Lord praise for the gift of life. I was telling some people yesterday that the way you will know how to praise God and how to give Him, adore, how to adore Him. Have you ever think of the breath in you that is not your own? He gave you His breath. The Bible says, and He breathed upon upon the soil, upon the sand, and the sand become a living soul. Have you ever think of that? Have you ever think of this God that is keeping your children? Many of us, you are here, you never sleep overnight in the hospital except when you go and give birth. Many people have not left hospital in 10 years. They are there for 10 good years straight. Have you ever think of that? Have you ever think of the privilege? I said that's why you see, mostly in Africa, we appreciate God. I was telling my children, I said I can count many days when I was growing up like you that we don't have food in our house. Days, not one day. Many of them, when I say something, they started crying. I said, you don't have to cry. That battle did not overcome me. I overcome that battle. Today, I am feeding people that can eat because is a form of adoration. I adore God who feed me. I adore God who killed poverty in my life. You need to think deep and appreciate who God is. He is God by himself. He is omnipotent, omniscient. He is the one who is in existence before the world comes to be. He is the one who will be in existence when this world will be no more. He is God by himself. He does not need anybody. We need him so badly. Give God all the praise this morning. Adore him for what he has done in your life, for what he's doing, and for what he will continue to do. Father, we just give you praise for the breaking of another day, for the opening of this brand new day. For you are God who have the key of David in your hand. You are God who open and no man can shut. You are God who shut, no man can open. We thank you for opening the day, for opening the opportunity of today to us. We thank you for the gift of life. We thank you for the scripture you have sent to us. We thank you, Lord, for our understanding that you have opened. We thank you for our heaven that you have opened. Glory be to your name for what you did yesterday, for what you have begun to do today. In Jesus' name we pray. Thank you, Lord. What is evangelism? What do you think? What do you know about evangelism? And what should we do about evangelism? In the book of Acts of Apostles, chapter 8, and let's read from verse 9. But there was a certain man called Simon, which before time in the same city used sorcery and bewitched the people of Samaria, giving out that himself was some great one, to whom they all gave heed, from the least to the greatest, saying, this man is the great power of God. And to him they had regard, because that of long time he had bewitched them with sorceries. Verse 12, but when they believed Philip preaching the things concerning the kingdom of God and the name of Jesus Christ, they were baptized, both men and women. Then Simon himself also, and when he was baptized, he continued with Philip and wondered, beholding the miracles and signs which were done. Amen. Now, when the apostles which were at Jerusalem heard that Samaria had received the power of God, they sent unto them Peter and John, who, when they were come down, prayed for them that they might receive Holy Ghost. For as yet it was falling upon none of them, only they were baptized in the name of the Lord Jesus. Then laid they their hands on them, and they received the Holy Ghost. Verse 18, and when Simon saw that through laying on of the apostles' hand, the Holy Ghost was given, he offered them money, saying, give me also this power, that on whomsoever I lay hands, he may receive the Holy Ghost. Verse 20, but Peter said unto him, thy money perish with thee, because thou hast thought that the gift of God may be purchased with money. Thou hast neither part nor lot in this matter, for thy heart is not right in the sight of God. Repent therefore of this thy wickedness, and pray God, if perhaps the thought of thy heart may be forgiven thee. For I perceive that thou art in thee gall of bitterness and in the bond of iniquity. Then answered Simon and said, Pray ye to the Lord for me, that none of those things which you have spoken come upon me. And they, when they had testified and preached the word of the Lord, returned to Jerusalem and preached the gospel in many villages of the Samaritans. What a great deliverance for the people of Samaria. I pray for anyone here that is under bewitchment, that this word as is coming to your life, anywhere you are, that bewitchment shall fade away. The power of sorcery, the power of charms, spell, incantation, those powers shall be wasted and become ineffective in your life as you hear Jesus in the name of Jesus. The scripture says, how can they hear without a preacher? And how can they know without anyone telling them? In the book of Mark 16, when you look at verse 15, there is a great mandate. Mark 16, when you look at verse number 15, there is a great mandate there. Amen. And he said unto them, Go ye into all the world and preach the gospel to every creature. This gospel of our Lord Jesus Christ must be preached because there are lives that are still in bondage, because there are lives that have been totally bewitched, because there are lives that have been wasted away. That hymn said many are dying every day without the hope of eternal life. Evangelism is the heart of God. Evangelism is bringing men to the Lord, telling them the good news of Jesus Christ, telling them to repent and come into the grace of God. Not everybody is going to be a pastor. Not everybody is going to be a prophet. Not everybody is going to be an evangelist. But everyone must operate in their calling. You must be totally involved in the work of God called evangelism. The Lord Jesus Christ has done great things for us. What are we going to do? David said, I will carry my bell and I will declare thy salvation to this generation for what thou hast done in my life. The work of God called evangelism, everybody is involved. Evangelism must be at the center of our heart. How to bring those that are in darkness to the light. Beginning from our home, from our family. There is three things that everyone must use to contribute to evangelism. The first one is your gift, your talent. He said, preach the word. Apostle Paul told Timothy, the book of 2 Timothy, chapter 4, verse 2. 2 Timothy chapter 4, verse 2. He told Timothy to preach the word. Preach the word. People are hungry. People are thirsty. Every day wickedness abound. Even in the great country called Africa, where we have many churches, people are being bewitched every day. People are being hypnotized every day. People are being used for ritual every day. What is going on? Bible says, preach the word. He told his baby son in the Lord. He said, Timothy, preach, preach. The Bible talks about those people that helped the ministry of Jesus Christ. In ministry to evangelize effectively, you need to have the gift. Another thing that you need Is you need to use that's your talent might be needed. Just like the Apostle Paul encouraged Timothy, you need your resources, your money. Your money is your time and effort. You must contribute to it. Where you cannot go, you can send your money. Not everybody can preach the way I am preaching this morning. Your money can preach. Your gift can preach. Many every day, people that have not seen the light, they are perishing around us. Everyone, Holy Spirit is speaking expressly to yield ourselves to total evangelism. Wise men and wise women in the scripture, they put their heads together to support evangelism. Many people have problems today because they did not pay attention to the concept of evangelism. It's just me, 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 my children, my family. We talk about the reason why the rich man, the parable of the rich man and Lazarus. We talk about the reason why the rich man, why he go to hellfire. Because he ignored Lazarus. He ignored people around him that is in darkness. He didn't do anything to change the situation. He didn't feel concerned. It doesn't bother him. The Bible says he has party every day in his house. You know what amazed me? When Moses went to the mountain in Mount Sinai to receive the Ten Commandments, you will think the first thing that the Lord will ask for is people should concentrate their heart. People should do this. People should do that. To my surprise, when Moses gets to the mountain, the first thing the Lord speaks about in Exodus 25. Exodus 25, let's quickly read 1 to 9 there, and we are going to pray so that God can begin to stir in us the spirit of end time evangelism. Thank you, Jesus. And the Lord spake. The first thing that the Lord is going to speak, if you read Exodus chapter 24, Moses and Joshua, they prepared themselves, and Moses went to Mount Sinai. Let's read it from Exodus chapter 4, verse 16 to 18, so we can have understanding. And the glory of God abode upon Mount Sinai, and the cloud covered it 6 days. And the seventh day he called unto Moses out of the midst of the cloud. And the sight of the glory of the Lord was like devouring fire on the top of mount in the eyes of children of Israel. And Moses went into the midst of the cloud and got him up into the mount. And Moses was in the mount 40 days and 40 nights. Good. So we have understanding of where Moses is now. Moses was on Mount Sinai in order to receive commandment for life. And in chapter 25, and the Lord spake unto Moses, saying, the first thing the Lord will address, he said, speak unto the children of Israel that they bring me an offering of every man that giveth it willingly. With his heart you shall take my offering. And this is the offering which you shall take of them: gold, silver, and brass, and blue, purple, scarlet, fine linen, goat hair, and rams' skins dry, dye red, and badgers' skins, and shittim wood, oil for the light, spices for anointing oil, and for sweet incense, onyx stones, and stones to be set in the ephod and in the breastplate. What is all these things? Why did God need all these things? Look at verse 8. And let them make me a sanctuary, that I may dwell among them, according to all that I showed thee, after the pattern of the tabernacle and the pattern of all the instruments thereof, even so shall ye make it. If you don't study the scripture, if someone tell you that this is the kind of thing you should give to God or do for God, you said, God doesn't have preference. How did he know shittim wood? How did he created everything? He said, according to the pattern that I showed you, as it is in heaven, it is on earth. God can command a whole country to become a sanctuary. But he didn't do that. He said, tell people to bring from their own resources and build me a sanctuary. I love to dwell with them. What do you think is the purpose of sanctuary? To bring the weary, to bring the lost, to bring people to the Lord. Sanctuary is a form of evangelism. It's a form of a place where people can run to, a place of prayer. He said, my house shall be called house of prayer. Evangelism is number one in the heart of God. The first thing he addressed as soon as Moses got there is, tell my people, this is what they should bring to me. I need them to build me a sanctuary. If anything is not done to create a sanctuary, my people will be deceived. My people will waste away. Many people have problems today because we don't pay attention to what God pay attention to. It is high time that we pay attention to what God pay attention to so that He can pay attention to us. Wise men and wise women, they are there embedded in the Bible. After God gave him all the instruction that he was going to give him in chapter 35. In chapter 35, when Moses got back home and tell them all that their Lord God, in chapter 35, when you look at verse 21, and they came everyone whose heart tear him up, and everyone come whom the Spirit has made willing, and they brought to the Lord's offering to the work of the tabernacle of the congregation, for all his service and for the holy garment. And they came both men and women. I pray that God will make us to be in the club of wise women and wise men. There are things that wise women do. There are things that wise men do. There are things that you do in the kingdom of God that propel you to wisdom. If you are believing God for evangelism, use your for wisdom, use your gift to evangelize. Use your money to evangelize. Use everything that you have to contribute to great evangelism. Then you will be among the club of the wise people. The Bible says, whoever winneth soul. What did the Bible say happened to them? The Bible says they are wise. You think I can allow any one of you to slide away? I didn't just get you. You didn't follow me on Instagram. You didn't follow me on Facebook. I pray earnestly for souls. I pray. I suffer for souls. And he said, go and bear seed and make sure that your seed abide. And whatever you ask me, I will give you. You know, the Lord said I should put a sister to test. You know, I was praying for her. She's my daughter, and she's in charge of school fellowship. But I see that she has a very great expectation. But I see that that expectation is not been coming up the way she thought. You know, she's still young in the ministry. So I told her, I said, I am going to be praying with you. She didn't ask for the prayer. I said, I'm going to be praying with you concerning the school fellowship. And in the process of prayer, I opened my eyes. I said, this is the prayer. I said, are you ready for the prayer? Will you pray the prayer? I said, now, say, oh God, arise. Give me soul in this school or give me nothing. She opened her eyes. She said, and give me nothing? I said, yeah. Give me soul for your kingdom in this place, in this school. There are souls. I know you have burdens for soul, but do you have passion? I said, ask God, give me soul or give me nothing else. Definitely will give you soul and he will give you every other thing. But she didn't understand the concept of that prayer. She opened her eyes. She said, give me soul or give me nothing. Meaning, I won't pray for good grade. Meaning, I won't pray for my family. Give me just soul. And if you don't give me soul, don't give me anything. I say many revivalists. I said that is St. Patrick prayer. These are people that make us to be standing here preaching today. They fought for souls. He said, Lord, give us souls for your kingdom or give us nothing else. What of John Knox? What of John Knox's prayer? He said, give us Scotland. He said, give me Scotland or I die. These are people that have passion for souls.
I cannot allow any one of you to go. If any one of you is not functioning well, I go on my knees and I beg God, Father, please don't let this soul departed. I labor. I did not get any soul in this place easily. You are not a cheap soul. I travail day and night, and the good Lord is the one who has been keeping you in this ministry for the past almost 8 years. You are not standing with God in this place by yourself. You are standing by the power of God. I am standing by the power of God. Soul is the most important thing to the Lord. I will do anything. I will do anything to make sure that the soul of men does not go to hellfire. Those revivalists, they said, Lord, if you will not use us, kill us. Many people are comfortable today. Any little thing, they flare up. But many, many, many have done valiantly for the Lord. That's why you see their problem solved. They did not put their problem first. I have people that send how much I have lost in a year to me by not practicing as a registered nurse. But I counted everything as lost. In as long as people of God are being fed, are being kept in his court daily, are being in the light. I said, pray the prayer. I said, Lord, if you truly you want soul, so you think being a minister is easy? You think soul. The Bible says for one soul that repents, heaven is rejoicing. This is not the gospel of men. This is the gospel of Jesus Christ. Gospel of Jesus Christ involves traveling, involves deep, heartfelt evangelism for soul. Are you ready? You might not be a preacher, you might not be a choir, you might not be, but are you ready to use your money, your everything that God is going to be? We didn't come to this San Antonio to play. We come for souls of men. And we want to believe in God that God will bring souls into his kingdom. There are many souls like those that of Samaria that have been bewitched. Many people, even your children have been bewitched under your roof. Your husband have been bewitched under your roof. Because we refuse to pay attention to what God pay attention to. If you are available with your gift, with your talent, with your money, lift up your voice. Say, my Father, my Father, my Father, my Father, I'm available for your harvest job. Use me. Please, I beg you, use me. Father, use me. You see how God is going to begin to use you from your home. How he's going to begin to use your resources. We are going to be needing your resources soon for the sanctuary of God. Say, my Father, my Father, I am available for your harvest job. Please use me, use me, oh Lord. Use me. The Bible said those who win a soul, they shall shine brighter and brighter. The secret of shining, the secret of enduring riches is evangelism. Lift up your voice, my Father. My Father, I'm available for your harvest job. Please use me. Not every day. Every day you are moody. Today you are moody. Tomorrow you are released. What is this? What is this? Father, use me. Use me, I'm available. Use my money, I'm available. Use my home, I'm available. Use my resources, I'm available. In the name of Jesus. Lift up your voice. Say, Father, give us souls. Give us souls for your kingdom. Yes, in this place, Lord. Give us souls. Souls for your kingdom. Yes, Lord. Give us souls. Yes, give us souls. Yes, souls are there in our children's school, in our neighborhood. Souls in your city. Souls in this San Antonio. Yilika Ilimasindaya. Father, give us souls. Souls are perishing day and night, both young and old. People are going to hellfire. Father, redeem their soul. Give us souls, Lord, in the name of Jesus. Yes, yes, lift up your voice. Father, make me part of men and women that will spread your fire in this country. Make me, the Bible says, look at what happened in the life of that disciple because of persecution. Some people, because of persecution, they don't go to church again. They don't pay their tithes again. They don't do anything again. They are wasting away.
Satan has succeeded in their life. I pray that Satan will not succeed in your life. You will not become an abandoned project because of the persecution. They thought persecution supposed to scatter them, but not the case of Philip. Philip carried gospel with him anywhere he's going. He carried gospel to Samaria. He was persecuted in Israel, and he carried gospel with him. And he delivered the people of Samaria that have been bewitched by Simon. Many people at your place of work have been bewitched. Many people in your family have been bewitched. Many people in your children's school, they have been bewitched. Yes, but we are comfortable. Only what we want is my marital joy, my green card issue, what is this? When you get green card, when you get marriage happiness, if you go to a fire, what can you do to exchange with your soul? Yes. The Father, if you will not use me, I'm ready. If you will not use me, nobody, are you bold? There are bold prayer is mine. Even the Father said, that prayer is too bold. I said, you want soul. You think soul is cheap. Soul is not cheap. For you to get soul, that's why one God has given to me, no man can take them from me. I have seen people in this mountain saying, hey, let's go to another prayer line. But the one whom God gave me, they refused to go. I did not just get them by cajoling word. I pray for soul. I travail. And I'm still travailing and I'm still asking God for more grace so that the soul of anyone will not perish. Lift up your voice. Father, count me among men and women that will spread your fire in this city, that will spread your fire in this country. Count my children among children that will spread your fire in their school. Yes, count our children among the redeemed children that will spread your fire in their school. When you do the work of evangelism, as Timothy does it, as the apostles, they did it. They see men being revived. They see men being set free. And what? The crown, the crown, the crown of glory, the crown of life awaited them. Oh, let us tell the Lord, my Father, I'm available. Begin to use all that I have for the great work of evangelism. Whatever you want me to do, I will do it. Whatever you want me to do. I don't say I can't preach, I can't do this. But you can send, you can invent your resources, your ideas. See what this young man is doing for us. See what he's doing. Even now, when you are listening to our messages on YouTube, he's advancing it, showing the scripture, and he will be doing the hymn. See great work he's doing for the Lord. And the Lord, every eye that will be looking at it, those eyes, those minds, they will be blessing him. And he will come out of captivity. When anything that you do for evangelism, it makes you to become wise. It makes you to be positioned for God's favor. I pray for everyone here that what God is about to do in this decade, there is going to be a great evangelism all over the world, that God Almighty will use you. He will use me. He will use our resources. We shall be part of it. We will not be out of it in Jesus' name. As you go today, the Lord will favor you because you have listening to His word. His word that you are listening to will not depart from you. As you go now, the Lord will create a great opportunity for you. You will be favored in the name of Jesus. You will be a light to Gentiles in the name of Jesus. Oh, wonderful Father, we just thank you. We thank you. Grant your children their desires according to your will. Give them their daily bread. Deliver them from all evil and bring them back safe and sound with mouth filled with testimony in the name of Jesus. The grace of the Lord Jesus Christ, the love of God, fellowship of Holy Spirit, rest and abide with everyone here now and forevermore. Amen. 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 In Jesus' name. You know, our social media is meant for evangelism. Listen to those messages, send it to your family, share it with your loved one. You are doing your own part. Everyone must do their part. And as we do so, the blessing of God, That make the life of those who propagate gospel to shine brighter and brighter shall rest upon you, upon your family. In the name of Jesus. Enjoy your day in Jesus' name.